Àṣírí tú, èyí lohun tó ṣokùnfà ìjàm̀bá ọkọ̀ bàálùú tó pa ọ̀gá àgbà Access Bank, ìyàwó àtọmọ rẹ̀. Àwọn aláṣẹ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti ṣàlàyé ohun tó ṣokùnfà ìjàm̀bá ọkọ̀ òfurufú hẹlikọ́pítà tó já lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 10 oṣù kejì yìí, tó sì ṣekú pa èèyàn mẹ́fà, nínú èyí tí ọ̀gá àgbà báńkì Access ilé wa, Access Holdings Limited, Ọ̀gbẹ́ni Hubert Onyemba Wigwe wà. Wigwe, ìyàwó rẹ̀ abilékọ Chizoba àti ọmọ wọn ọkùnrin kan. Ọ̀gá àgbà iléeṣẹ́ tó ń ṣe okòòwò pàṣípààrọ̀ owó Nigeria Exchange Group, NGX Group, Ọ̀gbẹ́ni Abímbọ́lá Ògúnbànjọ àti àwọn páílọ́ọ̀tì méjì tí wọ́n darí hẹlikọ́pítà ọ̀hún ni wọ́n pàdánù ẹ̀mí wọn sínú ìjàmbá náà. Nínú ìpàdé pẹ̀lú àwọn oníròyìn tó wáyé láàárọ̀ ọjọ́ Sunday ọjọ́ 11 oṣù kejì, ìyẹn ọjọ́ kejì ìṣẹ̀lẹ̀ burúkú yìí, Ọ̀gbẹ́ni Michael Graham tó jẹ́ ọ̀kan nínú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ kan ní iléeṣẹ́ tó ń rí sí ètò ààbò àwọn arìnrìn-àjò nílẹ̀ Amẹ́ríkà, National Transportation Safety Board, sọ pé ìwádìí àkọ́kọ́ tí wọ́n ṣe nípa ìjàmbá náà ti fìdí ẹ̀ múlẹ̀ pé ojú ọjọ́ tí kò ṣe kedere tó wà lára okùnfà ọṣẹ́ burúkú yìí. Ó ní kùrukùru máa ń gba ojú ọ̀run kan lásìkò ọyẹ́ àti òtútù tó gbòde nílẹ̀ Amẹ́ríkà, èyí sì ní ìpìlẹ̀ àkọ́kọ́ fún ìjàmbá tó fẹ̀mí ṣòfò ọ̀hún. Bákan náà ló láwọn èèyàn táwọn ṣèwádìí lẹ́nu wọn, àwọn tọ́rọ̀ ṣojú rẹ̀ sọ pé ojú ọjọ́ náà kò ṣe kedere tó láṣàálẹ́ tí bàálù agbérapá náà jábọ́. Wọ́n ní winiwini òjò ti ń rọ̀, kùrukùru sì wà gidi. Ó tún sọ pé hẹlikọ́pítà yìí kì í ṣe irú èyí tó máa ń ní ẹ̀rọ agbohùnsílẹ̀ tàbí èyí tó máa ń ṣàkọọ́lẹ̀ àwọn húlẹ̀húlẹ̀ ìrìn rẹ̀. Torí bẹ́ẹ̀, òun ò lè sọ ju ìwọ̀nba àwọn ẹ̀rí tó wà lárọ̀ọ́wọ́tó lọ. Àmọ́ ṣá o, Michael sọ pé ìwádìí tó lọ́ọ̀rìn ti ń tẹ̀síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí tí wọn yóò sì fìdí àwọn nǹkan míì tó jẹ́ kí jàǹbá náà wáyé múlẹ̀. Bákan náà ló ní ìgbìmọ̀ tó ń ṣèwádìí àwọn ìṣẹ̀lẹ̀ pàjáwìrì máa bẹ̀rẹ̀ ìjókòó lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọn yóò sì fi orúkọ àti àwọn àkọọ́lẹ̀ míì nípa àwọn tó bá ìṣẹ̀lẹ̀ burúkú yìí rìn léde. Bàálù agbérapá Eurocopter EC-130 yìí ló jábọ́ láti ojú òfurufú sí àdúgbò Baker, ìlú kan tó wà ní gúúsù ìwọ̀ oòrùn ìlú Las Vegas. Nǹkan bíi aago 9 kù ìṣẹ́jú 15 àṣálẹ́ Sátidé ní hẹlikọ́pítà ọ̀hún gbéra pẹ̀lú àwọn èrò inú rẹ̀ àti àwọn atukọ̀ òfurufú méjì. Ó gba Boulder City ní Nevada, kò sì ju ìṣẹ́jú 15 péré lọ tó fi já, tó sì ṣekú pa gbogbo èrò àti atukọ̀ rẹ̀. Olóògbé Hubert Wigwe yìí tún ni olùdásílẹ̀ àti igi lẹ́yìn ọgbà fásitì Wigwe University tó wà nílùú Isiokpo nípínlẹ̀ Rivers. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.